Àbòsí ńlá.
لا تذهبن إلى ما كنت مقتدرا، فظلم مقتدرا يهوي إلى ندم، فظلم مقتدرا يهوي إلى ندم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبنستعين ولا حول ولا قوة إلا بالله. الحمد لله رب العالمين، العاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه ومن تبع له بإحسان إلى يوم الدين.
صلى الله عليه وسلم.
أما بعد، أيها المسلمين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A máa dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Jàmáà, ẹ sì jẹ́ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
الحمد لله.
Ẹ jẹ́ á wí láwà ní ọpẹ́ pé.
الحمد لله رب العالمين.
Ọba wo la dúpẹ́ fún? Ọba tí ò fábòsí, ọba tó bá wọn ẹni ẹ̀ ṣàdéhùn kí gbogbo ẹni ó bá lu àlámọ̀rí rẹ̀ pẹ̀lú bẹ̀rù wọn Ọlọ́run, wọ́n gúnlẹ̀ rẹ̀. Àdéhùn Ọlọ́run tí ò ní yẹ̀ ni o. Lọ́wọ́ alẹ́mi Ọlọ́run ò ní mú yàn lábòsí, ìní mú yàn lọ́tàá, àbí kó jẹ́ lábòsí. Torí pé bá lábòsí bá bá fi ọ̀rọ̀ rẹ̀ tó fi ràn àbòsí lọ́wọ́, kò sí bọ́rọ̀ náà ṣe pọ̀ tó, yóò padà dá láìní ni, kò ní ní kankan mọ́.
الله.
Bí yẹn bá fi àbòsí rẹ̀ ràn ìmọ̀ lọ́wọ́, òdodo kò tẹ̀lé, onímọ̀ sí ni. Ọwọ́ àfàbòsí rẹ̀, ó fi ìmọ̀ rẹ̀ ràbòsí lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ yóò pàdé láìmọ̀kan ni. Àwọn ìmọ̀ náà ò ní wúlò fún. Bẹ́ẹ̀ bá fi ọlá tó ní, ipò tó ní, tó fi ràbòsí lọ́wọ́, nǹkan náà ò ní kalẹ̀ mọ́ lọ́wọ́.
الله.
Àdéhùn Ọlọ́run tí ò ní yẹ̀ ní o. Ọlọ́mọ sí alábòsí.
آمين.
Àwọn àtọ̀rọ̀ kí àti gẹ̀ àti ọlà àtòrí ayé jẹ́tẹ́ fún aṣíwájú wa Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kí Ọlọ́run lọ Ọlọ́run kọ́mọ̀ pẹ̀lẹ́rì wa.
آمين.
Ọ̀kárí àwọn aráàlú wọn, sàhábà wa àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé nípa wọn ní tìrẹ àti ọjọ́ ẹ̀san.
آمين.
Èyí ọmọ ìyá mi lórí Nàìjíríà, pàtàkì jùlọ ẹ̀yin ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ sọ máa lè ọ̀rọ̀ Ọlọ́run wá di wá báyìí o. Ọ̀rọ̀ Ọlọ́run ó di wá báyìí. Kí lọ́rọ̀ náà? Àbòsí ńlá lélẹ́yìí, àbòsí tó fojú hàn ní. Àwọn olórí ṣàbòsí náà, àwọn wo ni wọ́n ṣàbòsí sí? Ọ̀yẹ́ ẹbí mi léèrè pé àwọn wo ni wọ́n ṣàbòsí, àwọn wo ni wọ́n ṣàbòsí sí? Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, torí pé Islam ẹ̀sìn kan ni tó wá ṣàlàyé òdodo, tó sì wá ṣàlàyé tí ń jẹ́rọ́. Àkọ́kọ́ àbòsí, àwọn ẹni tí wọ́n kó ṣàbòsí sí òun náà làwọn àdìlé Ayílára. Wọ́n ṣàbòsí sí wọn, wọ́n ṣàbòsí sí wọn. Alákọ̀ọ́kọ́ nù. Ètò wa ga jù tí mo fi ní pé àbòsí ńlá lẹ́yìn, òun làbòsí tẹ́ ẹ ṣe fọ́ba wa, ọba wa Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ the third. Kábíyèsí o, akíyín bàbá, àfọlóǹkìyín, àfọyín ipò tọ́lọ̀ ń pè yín sí, tọ́lá ìkọlẹ̀ wa ìkọlẹ̀ gbéra yín bẹ́ẹ̀ o. Ọba tó ní ló gbé yín bẹ́ẹ̀, òní ó sì wà pẹ̀lú yín. Sẹ́ni tí jẹ́ Islam bàbá, Ẹ̀sìn òdodo ni o. Bẹ́ẹ̀ bá láwọn kan tí wọ́n láwọn Islam tẹ́ ń bá wọn lọ́rọ̀ wọn, àwọn ẹlẹ́sìn nù, wọ́n yẹn ṣẹlẹ́sìn Islam, wọ́n fòdodo hàn. Àwọn rí i pé ọba wa Ghandi Òrùmọgẹ́gẹ́, bàbá náà dúró lérí òdodo, lérí òdodo tí wọ́n dúró sí. Àwọn alábòsí ọwọ́ lọ́ba wa, àwọn ló fẹ́ dàlúrù, àwọn ni ọ̀jáwọ́ lérí ọ̀rọ̀ imam. Àwọn afẹ́ bí wọ́n léèrè, àbòsí wo lọ́ba ṣe o? Àbòsí wo lọ́ba ṣe o tẹ́ẹ̀bí sọpọ́lá ọba ni ò jẹ́ kí Islam ni òjò ọgbẹ́lú Ògbómọ̀ṣọ́? Ó yẹ ṣàlàyé fún wa. Ọba ní kí ẹni tẹ́ ẹ pè ní màá kó padà lọ lóòlé, kó lọ yanjú ọ̀rọ̀ rẹ̀, káwọn ará ilé ó sì tẹ̀lé wá pé ọmọ àwọn lódodo sẹ́yìn ọlọ́ba mi ṣàbòsí. Ọlọ́run wọn ń sàlẹ̀ fún ní Al-Qur'an Karim. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا
Òsì Ọlọ́run, òsì Ọlọ́run wà lálàyé.
يعمل الظالمون.
Ọba lálàyé, òsì Ọlọ́run.
إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
Mi ọ̀gbọ́n.
ولا تحسبن الله غافلا.
Èèyàn olódodo èèyàn, èèyàn olódodo èèyàn, à ẹ má rò pé Ọlọ́run ọmọ tí ìṣẹ̀lẹ̀ lu Ògbómọ̀ṣọ́.
ولا
Èyí tẹ́ ẹ dúró lórí òdodo.
الله غافلا عما يعمل الظالمون.
Ẹ má rò pé Ọlọ́run ọba kò máa ń táwọn alábòsí ń ṣe lérí ìmọ̀ṣípò Ògbómọ̀ṣọ́. Ọlọ́run mọ̀ ó yí Ọlọ́run wàlẹ́ ó yí Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ọba wa, à aláàánú ni, oníkẹ́ lọ́lọ́run, ọba tí èyí ara sì kẹ́ lọ́lọ́run, ọ̀dà bí ọmọ èèyàn. Ẹ wo wàhálà tí ń ṣe láti bí ọdún 5 sísìn lérí àjẹmáàmù àjẹmáàmù táwọn olówó, àwọn tí ẹ pèrè olówó tí wọ́n wá ń náwó lérí àbòsí, tí wọ́n wá ti bẹ̀ sí ọba wa, ọba wa Ghandi, wọ́n wá sọ wọ́n dà lábòsí, wọ́n sọ wọ́n dà lábòsí pé ọba wa o, òní ọ̀fẹ́ peace nílùú o, àwọn òní ọ̀fẹ́ peace nílùú.
ولا تحسبن الله
Mi ò gbọ́.
ولا تحسبن الله
Ọlọ́run ọ̀fọ́nú fọ́ra, àwọn orí gbogbo ẹ.
غافلا.
Ìtí wọ́n ń yà wá lẹ́nu gẹ́gẹ́ ni pé ẹ lọ́ba wa bàbá olóṣèlú, ẹ lọ́ba wa ọ̀gbọ́n mọ̀ràn, kò lè gbọ́ mọ̀ràn alábòsí. Ẹbá alábòsí ni ògbó tó yẹ ẹsẹ̀ lù wá ṣe ẹsẹ̀ ẹbá bòsí rẹ̀ fi lòpin sí ayé yìí. Ẹ wá ní bàbá wa Ghandi ọ̀gbọ́n mọ̀ràn, bàbá wa ọba ọ̀gbọ́n mọ̀ràn, bóun ló ṣe fẹ́ gbọ́ mọ̀ràn? Kò lè gbọ́ mọ̀ràn alábòsí. Ọba òun lè gbọ́ mọ̀ràn alábòsí. Ebe ilẹ̀ lọ sáàfin, àbí ẹsẹ̀ lọ sáàfin ni ẹni kọ́ odidi ọba sọ́ra rẹ̀ kọ̀ọ̀kọ́rọ̀ rí ọmọ dàbí ọba wa Ọláyọdé pé inú ilé yín ni wọ́n wá kó nǹkan olóró sí tí wọ́n fi pọba náà lórí náà lọ́hùn. Ọba sì ní ẹ má wà fi òun mọ́, ní ẹ má dà fi òun mọ́, kó tó di pé ẹ lọ, kó tó di pé ẹ ń sọ̀rọ̀ fọba, odidi ọba àlú. Ẹ wá ń sọ kí bàbá lé ọ̀kan, bàbá lé ọ̀kan fọba àlú. Ẹ̀rọ náà ti ẹ̀ bà yín.
تحسبن الله غافلا.
يعمل الظالمون، عما يعمل الظالمون.
Ẹ wọ́n sọ nínú ọba ìlú pé kò gbọ́ màrà, bàbá ò lè tẹ̀lé màrà lábòsí torí wọ́n dà yín mà. Ìdúró wọn gẹ sí òyò tiẹ̀ bà yín lẹ́rù. Ṣe bọ́lọ̀ náà ló mú gbogbo yín ìbọn ọjọ́ sí pé àwọn ẹni àwọn tẹ́ ẹ fẹ́ kọ́jọba, Ọlọ́run jù yín lọ, Ọlọ́run jù ó yẹ kẹ́ ẹ ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ń ronú dáa, ó yẹ ẹ ti padà ń bẹ̀. Àwọn tẹ́ ẹ fẹ́ kọ́jọba ń gbà náà, wọ́n ò sí Ọlọ́run padà yàn wá. Ẹni Ọlọ́run fẹ́ nù, ẹ wá gbà fọ́lọ́, ẹ wá ní bàbá ọ̀gbọ́n màrà, àwọn ò lè gbọ́dọ̀ máa alábòsí alẹ́sẹ̀. Sẹ́yìn bàbá alábòsí ni yín ni? Àbẹ́ ẹ lè fọlọ́ búra, ẹ lè fọ́ ọlọ́mù ọba tó ní ìbúra ipe ìmáàmù tẹ ẹ pè ní ìmáàmù ọmọ inú ilé ayé lára ni. Ṣé máa rí ọ̀dọ́dọ̀ yìí ni? Sẹ́yìn gbọ́ ọmọ ni? Jàmáà, ọlọ́ni ẹ má rò pé mi ọlọ́wọ́ ọmọ tí ń ṣẹlẹ̀. Ẹ má rò pé mi ọlọ́wọ́ ọmọ tí ń ṣẹlẹ̀. Ó yé mi dáadáa.
إنما يؤخرهم ليوم تشخص فيه
Èmi Ọlọ́run ló wọn lára ni ní ọjọ́ kan, ọjọ́ tó jẹ́ sí pé àwọn ojú ọ̀là alẹ̀ báyìí kò ní sí pàdé jọ́nà. Èmi Ọlọ́run lọ́la, èmi Ọlọ́run lọ́wọ́ lára àsìkò náà ni wọ́n máa tí wọ́n ń dá lára. Ẹ̀wọ́n ara àwọn èèyàn, àwọn olówó náà, ò bàbá olówó, ìwọ̀n ara yẹn bí ẹgbẹ́ yẹn ra players bí ṣe ra àwọn èèyàn nu lérí àbùsí. Ìwọ bàbá olówó tí wọ́n ọ̀dọ́ sáwọn fámìlì ọ̀dọ́dún ẹ pé ọmọ yìí èso ọmọdún ní àwọn ṣé bí tó o sọ fún wa ni pé èmi náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yẹ àgbà bẹ́ẹ̀, ẹ má jojú ó tì mí, ìgbà olójú ò ní tì ọ́. Ọmọ ìpójú ti tì ọ́ gẹ́ni pẹ̀lú owó tó ní tó ní lérí àbùsí. Ọlọ́lẹ́mi ọlọ́ọ̀bí ẹ̀ ló yé mi Ọlọ́run.
إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
Èmi Ọlọ́run ló yé lára àsìkò tójú ọ̀là álẹ̀ tí ò ní ṣe é padì mọ́.
وقال الله تعالى:
Ṣe Ọlọ́run, ṣe Ọlọ́run lẹ́lẹ̀yẹ.
إنما السبيل على الذين يظلمون الناس.
Tí ẹ bá ń ṣàbòsí, tí ẹ bá ń ṣalábòsí nìyí, ẹni ọ̀rọ̀ ìsìláàmù ọ̀kọ́ba torí pé kírísítẹ̀nì ẹ ṣe sọ bàbá wa Jagunbádé, àbáwá Jimá Oyèwùmí, Ọlọ́run bá lè foríjì bàbá, kábíyèsí o, Ọlọ́run bá lè foríjì bàbá. Ìgbà tí wàhálà ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì Òkè Eléri tí bàbá òdìdé ni, ó nílùú òní jẹ́ kó lu òun ọ̀bàjẹ́ kí n ti yín. Bàbá olówó, ẹdún ó ní mo tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tí ò yé mi o, ó yẹ wọlé jẹ́nu ẹ̀sìn náà tí wàhálà yìí sì á pọ̀ tó báyìí? Ṣé ẹ mọ̀ báwọn yẹn ti fura pé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ o, ẹ̀yà lọ́ mọ̀ o. Àwọn èèyàn ti fura pé nǹkan mi bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jọ wà ń bẹ̀ lánàá, ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà. Bàbá wa ààrẹ nínú àwọn tí wọ́n sọ ń gbà náà ni ẹnì kó lè yọ máàmù yìí, àwọn dúró lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n gbà wọ́n lódodo, bàbá rẹ̀ kúrò lẹ́yìn rẹ̀. Ẹni tí ọkọ gbé mọ́tò fún bàbá wa, bàbá rẹ̀ ni ààrẹ mùsùlùmí ni ọ̀fọ̀gbọ́sọ̀lá, owó dùn ní ọlọ́jẹ́ ní bàbá pẹ́.
آمين.
Wọ́n láde adé ayé bá ní fi kẹ́ bàbá wa àgbà.
آمين.
Ọlá Al-Qur'an Karim.
آمين.
Bàbá bá sọ̀rọ̀ inú àwọn tí wà lẹ́yìn máàmù tẹ́lẹ̀ ni, ìgbà àwọn òdodo wọ́n padà lẹ́yìn ẹ, torí kò sẹ́nìkan tí ó bẹ̀ lọ́wọ́ bí gbogbo wàhálà tó ń ṣe inú ayé kó ọmọ ọlọ́mọ jẹ sẹ́yìn lè ṣàdúrà rẹ̀. Gbogbo wọn sì padà, ẹ̀yin lè padà, kí n ti yín?
إنما
Kí n ti yín? Kí n ti yín?
سبيل على الذين يظلمون الناس.
Ọlọ́ni àwọn tí ń ṣàbòsí pẹ̀lú àwọn èèyàn, àwọn tí wọ́n ń náwó lérí àbòsí, àwọn tí wọ́n ń ná ọlá wọn lérí àbòsí, àwọn tí wọ́n ń ná ìmọ̀ wọn lérí àbòsí.
ويبغون في الأرض.
Wọ́n wá tẹ̀lé yẹn, ẹni ọba sọ̀rọ̀ wọ́n ní wọ́n lọ pé àbí ṣe ẹ̀gbẹ́ lọ́ba ní bàbá lọ́ba níkà sí ẹ̀gbẹ́ ẹbí àbá lọ́ba níkà sọ́nà wà padà tún wọn lẹ̀ alimọ̀sàwọ́ sí ẹ̀gbẹ́ ọmọ bàbá wa tún ní ṣe ọlọ́jà ní bàbá pẹ́ ṣe ẹ lọ pé odidi ọmọ àfa ẹ̀rọ ọlọ́run ti ẹ̀ báyìí ẹ̀ tí bàbá ẹ̀ pàdé ọlọ́run fún bàbá olówó.
Mọ̀ pé pàdé Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ bá bẹ́ẹ̀ pàdé wájú Ọlọ́run, torí tẹ́ bá bẹ́ẹ̀ pàdé wájú Ọlọ́run wà lẹ́ẹ̀lẹ́gúnlẹ̀ rí, torí ẹ ti mọ̀ òdodo ẹ tẹ́lẹ̀. Ẹ wá ń sọ pé kójú ọmọ tì í, pé ẹ fẹ́ kójú ó tì yín o. Àwọn àdílé wa ẹlẹ́ẹ̀fẹ́ kójú ó tì yín, ẹ ló wọ́n fẹ́ gbà. Ìgbà àbá ìgbà ọkà ẹ̀yìn lánàá, ẹ̀yin ò ṣe tà fún ìdílé mi. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin lẹ jẹ̀ máàmù lánàá, ẹ ṣe ta ogún òdílé yín kẹ́ ẹ tà fọmọ ọlọ́mọ. Ọlọ́ni ẹ̀rọ àwọn tó jẹ́ sí pé wọ́n máa ń ṣàbòsí, wọ́n ń ṣàbòsí fọ́mọ èèyàn látara pé wọ́n lówó lọ.
ويبغون في الأرض بغير الحق.
Wọ́n wá rìn láàrin yẹn. Gbogbo tí ẹ ṣètọ́, gbogbo táwọn gbogbo tí ẹ ṣètọ́, tí ẹ ṣètọ́ àwọn èèyàn ẹlẹ́tọ̀ ẹlẹ́tọ̀ wọn ni ẹlẹ́tọ̀ yẹn. Ìmáàmù tọ́líà ni, ìmáàmù tọ́líà ni, ẹjọ́ máa ṣe lọ, oló máa ṣe jù. Ẹ ṣe sọ bẹ́ẹ̀ fún bàbá yín lánàá, ńgbà débẹ̀, ńgbà bàbá yín débẹ̀ lánàá, tí bàbá yín, bàbá yín tó jẹ̀ máàmù lánàá, ẹ dá mi lóhùn, wàhálà wo ló ṣẹlẹ̀ ńgbà náà? Ṣe ìwé ni wọ́n fi débẹ̀? Alábòsí ni yín ṣe, alábòsí ni yín.
ويبغون في الأرض
Bìgẹ́rì láti
بغير الحق.
Ẹ wá ń da ẹ ń da gbogbo tí ẹ sọ̀dẹ̀ tọ́ ọba wa Ghandi Òrùmọgẹ́gẹ́, bàbá tó dúró lórí òdodo, ẹ wá fẹ́ káwé yóò rí pé alábòsí ni wọ́n. Ẹ sì bẹ̀rù ọba tó ní, ẹ sì lẹ́yìn kóòrùn fọlọ́. Ṣe ẹni tí yóò wá kírun fọlọ́ sọ́nà ní àfọ̀bòsí ni? Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù àdúrà tálábòsí ẹni ẹ̀sàwọ̀ sí tó bá sì lé lérí, kó lè bó jẹ́ kèfèrí Ọlọ́run. Gbogbo tó bá ní ọ̀sẹ̀ lérí yín, Ọlọ́run àbùsẹ̀ tiẹ̀ ní, Ọlọ́run àṣẹ, Ọlọ́run ọgbà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ wá sí gbogbo ẹ wá ń da ọgbẹ̀ mọ́ra wọn. Ẹ dúró lẹ́sẹ̀ ìrẹ̀ lórí ni sọ́ba ní yín ni. Ẹ ìjọlóyè ẹ̀sìn kan, wọn ò fi ìjọlóyè ẹ̀sìn kan. Ẹ lówó lọ́ọ̀ni kẹ́ẹ̀sì fowó náà tó ẹ̀sìn ṣe ẹ̀sìn dàlúrú. Ẹ wo yẹ fámìlì tó ti dàrú látara owó kútẹ̀ mẹ́kì. Ó tiẹ̀ táwọn àfáà, àwọn àfáà mi bí abíyá ṣe tẹnu bọ̀lẹ̀ látara tí ọlọ́dà yín ni, tí ọlọ́dà yín ni. Èyí tẹ́ jágbá àfáà tó ẹkẹ́ sòdodo àti ẹ̀mẹ́bí tẹ́ bìlọ́ọ̀gì sí, ẹ̀yin náà lẹ́sìn mọ́ lọ sọ́dọ̀ àbólówó yìí lẹ́yìn tẹ́ pẹ̀lẹ́ ilẹ̀ àfáà yìí. Ẹ̀yin tó ẹkú tún lọ́wà níkù lórí yìí sáàfáà lẹ́yìn ló yẹ nígbà yóò bá dá sábà bí àfáà ni. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, àwọn àfáà ló dáná rẹ̀. Síbẹ̀ ilẹ̀ mú lọ sọ́dọ̀ àbólówó àbí ọ̀sọ́ ni ọlẹ́yìn ilẹ̀ mú wá. Ìtẹ́ ẹ ṣeun, ṣé wọ́n lè bẹ lóò fún ilé ti yín kí wọ́n síbẹ̀ fún ilé yín? Ẹ jẹ́ bẹ̀rù ọba tó ìbá ti sọ náà.
أولئك لهم عذاب أليم.
Ọlọ́lẹ́kẹ̀ bẹ́ẹ̀ bá padà ọ̀dọ̀ lórí ìyà tó ní agbára, èmi Ọlọ́run fi jẹ yín tìrantìran, tìrantìran ní fi jẹ yín.
لهم عذاب
Ẹnìkan wá, ẹnìkan wá, ẹnìkan bá ní sórí àfà ṣe fámìlì yìí jẹ̀ máa wọ̀ ni? Fámìlì mi ò jẹ̀ máa wọ̀ lù, ṣùgbọ́n bàbá mi bí fún Islam lógúnmọ̀sọ́ nínú àwọn táwọn àwọn àfáà tí wọn ò lè fọ́ọ́rọ́ sẹ́yìn ní bàbá mi jẹ́ lánàá. Bàbá mi bí sójú Ìsìlámù, bàbá mi fún lókọ́ wa ni. Bàbá mi sọ fún wa pé gbogbo tó bá jábọ̀ sí ẹ bá dùn mẹ́, gbogbo tó bá jábọ̀ sí, torí kèé lábọ̀, kèé lábọ̀. Iṣẹ́ bàbá mi ní ìfẹ́ kó bàjẹ́, torí bàbá mi sẹ́nu Islam nílùú Ògbómọ̀ṣọ́. Ìfẹ́ kí iṣẹ́ bàbá mi ó bàjẹ́ ni. Tẹ́yìn ọ̀pọ̀lọ ẹ̀yìn àfáà tó jẹ́ sí pé bàbá yín, àwọn bàbá yín àfáà ni wọ́n lánàá. Ẹnìkan wá dé from nowhere, àwọn ẹni ẹni wọ́n pé pé wọ́n ẹ ẹ ìwọ́n bí tẹ́ sọ̀rọ̀, bí tẹ́ sọ̀rọ̀ sọ́ba, ní sọ̀rọ̀ sọ́wọ́n àfáà, gbogbo àwọn sí tó àbọ̀ ọ̀sẹ̀ lánàá ní sọ̀rọ̀ sí gbogbo ẹ̀. Ẹ̀ wá ní ẹ má sọ̀rọ̀, ọmọ àlè lẹ́yìn. Tani ọmọ, tani kọ́ mọ́ sọ̀rọ̀? Tani kọ́ mọ́ sọ̀rọ̀? Torí àbòsí, torí tẹ́jẹ, ẹ má sọ̀rọ̀. Ẹ sì bẹ̀rù ọba tó ní ti sọ náà.
ويبغون
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́yìn ìdálẹ́kùn pé kọ́ mọ́ sọ bẹ́ẹ̀.
ويبغون في الأرض بغير حق.
Èyí lọ sọ́dọ̀ káàdì, èyí lọ sọ́dọ̀ ọba, ọba ní ọba Abẹ́òkúta, kábíyèsí o, bàbá wa lábẹ́òkúta ńgbọ́ dọ́dọ̀ wọn. Ẹ̀gbẹ́ iṣẹ́ ẹ̀yin ò létí ní ẹ̀gbọ́n tó sọ ni. Olóhùn ẹ̀rọ bá fi o, àfọ̀bà tó bá so tó bá ṣàgbàdo má di lọ́dọ̀ lábẹ́ aládìrẹ Tọ́jà lára àwàdà aládìrẹ. Ọba tàwa ní sọ bẹ́ẹ̀ sí lókùnmọ̀ sọ òun ẹ̀rọ bá fi o, ṣùgbọ́n ọba tó bá rí rẹ̀ fi, ọba tí ọba mọ̀ yẹ láàrin fi lẹ́nu tiẹ̀. Ọmọ kan wá dé tí èso kó sọ, bàbá tóbi kó sọ, ìyá tóbi kó sọ, ṣé bẹ́ẹ̀ yìí náà lẹ́mú ẹni tó pè ní ìyá rẹ̀ lẹ́mú láàfin, kò ní tí ìyá rẹ̀ sọ ni. Bàbá olówó tí ẹ létí ń gbà náà nìkan ẹ gbọ́, bàbá olóṣèlú tí ẹ gbọ́ ni, àní ẹ má dùn bí àbòsí, bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
أولئك لهم عذاب أليم.
Ọlọ́lẹ́kẹ̀ ìmọ̀ye wọn, èmi Ọlọ́run fìyà jẹ wọn o. Èmi Ọlọ́run àdéhùn Ọlọ́run ni o, alábòsí òlẹ́kùnrin rẹ o. Bàbá wa ọba, bàbá wa Gẹ́ndì, ọlọ́jẹ́ rí wọn pẹ́.
آمين.
Ah, bàbá èso alábòsí o, wà lẹ́ẹ̀bá ní wọ́n lè má ṣe mùsùlùmí o, ṣùgbọ́n ẹ̀sìn wa kò fẹ́ ká purọ́, irọ́ tí èé ṣe ti èèyàn kò fi àpurọ́ mọ́. Gbogbo ẹ máa ń sin Ọlọ́run tó wá purọ́ mọ́ ẹni tí èsè lẹ́sìn rẹ̀ kò ló ṣe kò sì ṣe èso lùṣe lọ́hùn, èso lùṣe lọ́hùn, torí ọba tó dá mùsùlùmí lọ́dẹ́lẹ́sìn mi o, olórí gbogbo wa á sì pàdé Ọlọ́run àfi àkọ́ náà.
وقال صلى الله تعالى عليه وسلم:
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
إن الله
Àhà, Ànábì ní ẹ̀rí Ọlọ́run, ẹ̀rọ Ọlọ́run.
لا يملي للظالم.
Ọlọ́run máa lálọ́bòsí lára ni. Ẹwà tọdún náà tí wọ́n fi yẹ ìmáàmù sí ìmọ̀ sí Ògbómọ̀ṣọ́, ẹwà látọdún náà ìlú òsinmi, ọ̀pọ̀lọpọ̀ fámìlì ló tù. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí ẹ bá ṣe pé àánú Ọlọ́run lárí gbà, ó fẹ́ da fámìlì wárú. Ẹ̀yin wá sọ pé ẹ kò sí kankan, àlàáfíà lọ́wọ́. Alábòsí nìyí, alábòsí nìyí. Ọkọ torí ẹ̀kọ́ ìyàwó ẹ̀ lẹ̀ látara ìmáàmù, ọmọ torí ẹ̀kọ́ bàbá, bàbá torí ẹ̀kọ́ ìyàwó. Ẹ wá ní òsì wàhálà nínú Ògbómọ̀ṣọ́, àlàáfíà. Alábòsí nìyí, alábòsí nìyí.
حتى إذا أخذه لم يفلته.
Ọlọ́run bí Ọlọ́run mọ alábòsí lára, ibi tí ń fi gbá alábòsí mú, lẹ́mù yìí kò ní bọ́ láíláí. Ọlọ́run Ọlọ́run yẹn kájú láti kèé kájú láti jẹ́ alábòsí yà kó lè yọ ọmọ lérò pé ẹdúró náà tí èsì pọ́lọ̀ wà lẹ́yìn alábòsí báyìí. Bí Yorùbá ní fúdí ẹ̀wù látọdún náà, ṣùgbọ́n ọba tí èka jù ní Ọlọ́run bí mo bá padà wá gbá alábòsí mú, kò ní bọ́ mẹ́. Bákan náà, ẹ̀yin ọmọ ìlú, ẹ̀yin ọmọ ẹ̀yin ìtòsílẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí, ìtòsílẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí ní kò yìí, ẹ̀yin bàbá wa tẹ́ wà ń bẹ̀, ẹ dákun, ọba wa Gandhi, ọba arẹ ni, ọba dáadáa ni. A ní torí pé wòye ṣẹlẹ́sìn wa, ètò wà lára wa ká mọ̀ sọ wọ́n lé. Ọba arẹ ni, ọba tó dúró lérí dáadáa ni. Gbogbo olóògùn títí bàbá wa ń lọ, peace ni bàbá bá débẹ̀. Bọ́ọ̀lù láfi ọ̀sẹ̀ wà ní gbogbo Ògbómọ̀ṣọ́ tí ò ní jẹ́ pé South nìkan ni. Gbogbo ibi tí wọ́n bá sì dé, ẹ̀wọ̀n tí ó dé lára mẹ́. Ètò ìṣẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, iṣẹ́ àwọn alábòsí ni ìta ń sọ ní àná. Ọlọ́run wá ń ṣàlàyé fún ní Al-Qur'an Al-Karim. Ọ̀rọ̀ àná Muhammad.
ثم قرأ رسول الله
Lẹ́yìn ìgbà yẹn, ànábì wá sọ̀rọ̀. Kí ló tẹ́ ànábì sọ?
وكذلك أخذ ربك إذا أخذ القرى
Ọlọ́run di eléyìí, ànábì di eléyìí, olólùwò fi pa àwọn, ló fi pa àwọn àlùkà rẹ pẹ̀lú àbòsí wọn. Làbí ń ṣàlàyé fún wa bí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ ọkọ̀ mọ̀ bá sọ̀rọ̀ tọ́lá àwọn káwọn ọmọ àlè ni wọ́n o, àwọn ọmọ àlè ni wọ́n o. Bí ẹ̀mí abíyá ṣe tẹnu bọ̀lẹ̀ kí inú o, àwọn ọmọ ọkọ lèmi má sùn ní Ògbómọ̀ṣọ́. Ànábì ní gẹ́gẹ́ bí àpọ́nlọ̀ òun ṣe pa àwọn ìlú kan rẹ nù pẹ̀lú àbòsí wọn.
إن أخذه أليم شديد.
Ọlọ́wọ́ bá àlékè ọlọ́wọ́ gbà wọn mú ní ìgbàmú tó ní agbára, ìgbàmú tó lẹ́gbẹ́ ló fi gbàlù náà mú. Ọlọ́run pàlú yẹn rẹ ni. Àwọn afẹ́kọ́ lọ́wọ́ pàlú Ògbómọ̀ṣọ́ rẹ, àfẹ́kọ́ lọ́wọ́ pàlú wa rẹ, torí pé ìlú wa ìlú rẹ ni.
Ìlú rẹ ní o, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láíláí. Ọlá Al-Qur'an al-Karim, ọlá ìlú ké méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi aliyyil azim.